Mi ò ní parọ́ fún yín, atọ́kùn, kò sí bá ṣe máa ṣe, tó bá pẹ́ tó bá yá, àì máa padà pín náà ni. Torí mo rí àrò mẹ́ta tí ìkan wá ní south, east, west, ìkan wá ní north, wọ́n dẹ̀ forí kanra báyìí láìpẹ́ sí. Mo dẹ̀ rí separation.
Pé Nàìjíríà sì máa
Ó ì máa pín, mo ti rí lẹ́ẹ̀mẹ́ta. Ẹnìyẹn kò ní sinmi o, Ọlọ́run máa ó máa ṣe dé gógó kan onígbà, ó sì wà lórí ohun tó ń ṣiṣẹ́ lè yẹn. Ó sì wà lórí ẹ̀ torí ó ń wá peace.
Olóyè Sunday Igboho ń wá peace.
Bẹ́ẹ̀, fún gbogbo ọmọ ilẹ̀ Oòduà pé kí peace reign. Ó dẹ̀ ń ṣiṣẹ́ lọ lórí bẹ̀, kò má ẹ̀ kò kí ẹ̀ bí mo ṣe rí inú ẹ̀mí, kò kí ẹ̀ ohun tó bá wùn kó dé. Ó ti determine.
Pé akọni ni.
Yes, akọni ni. Wọ́n bá mi sọ̀rọ̀ ń pé there will be a bloodshed. Ìtẹ̀jẹ̀sílẹ̀ máa wà, pé ṣùgbọ́n lẹ́yìn ìtàjẹ̀sílẹ̀ yẹn, gbogbo nǹkan máa padà sípò. Wọ́n á béèrè pé, Olúwa, kí la fẹ́ ṣe tá lè fi káńtà àwọn kan yìí? Olúwa sọ pé àfi tá a bá gba àdúrà gidigidi. Wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀ pé ìlú Àbújá ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Àti wàhálà yìí bá máa dìde, ìlú Àbújá ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀. A kàn ń gbàdúrà kọ́lọ̀ nǹkan sún síwájú ni, kò sí ìgbà tí ò ní come to pass.
Kò sígbà tí ò ní ṣẹlẹ̀.
Yes.
Kò sígbà tí ò ní ṣẹlẹ̀.
Irú ẹni tó wà lóńdó State yìí,
Lucky Orímisàn.
Lucky Ayédatiwa, Tá a ti sọ tẹ́lẹ̀ fún wọn pé ó máa padà dé ibẹ̀ yẹn gẹ́gẹ́ bí gọ́fìnà.
Ó máa débẹ̀ bí gómìnà, gẹ́gẹ́ bí gómìnà.
Gómìnà, Ọlọ́run dẹ̀ ṣe tó ti wà lórí Ipò yẹn.
ipò báyìí.
Ẹnìkan sì ń bọ̀ wá ní Nàìjíríà tó ló wá ti mú mi sàsọtẹ́lẹ̀ pé a very young man, wọ́n kàn máa wò ó ni pé ẹjẹ́ àtẹ̀gbélé yìí síbẹ̀ gbà tá ti ṣe wàhálà ti sún wa. Kì í ṣàgbàlagbà, kì í ṣarúgbó, kò lé ju 40, 50.
Kò lè ju
Ẹni tí mò ń wò yìí tó máa wá padà sohun gbogbo.
Ṣé lẹ́yìn tí Tinubu yìí ni àbí báwo?
Ẹ̀yìn eléyìí náà ni o. Ìjọba eléyìí sì máa kọjá lọ, mi ò ní parọ́ fún ẹ.
Ọdún 8 yẹn ó pé.
Ó ṣeé ṣe, Ọlọ́run.
Ọlọ́run ti fìyẹn hàn yín, ṣùgbọ́n mẹ́rin lẹ́sìn mọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ o.
Ó dáa, ó dáa.
Tó bá tẹ̀ máa ṣe é ṣe ní ọdún 4 tó kù yẹn, ibi tí mo ti sọ̀rọ̀ wálẹ̀ kan nìyẹn pé mo ń rí wo wàhálà o. Wàhálà yẹn ò ní ṣe é kó alágbára.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni, torí agbóǹtẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Wọ́n máa sọ wípé ìlú tí ò bá sí àsọtẹ́lẹ̀, tí ò sí wòlíì, wọ́n ní irú ìlú bẹ́ẹ̀, wọ́n tiẹ̀ parun tán. Àwọn àsọtẹ́lẹ̀ tá a sì ń gbọ́ ní mú ìgbáradì wá, tí ó sì mú kóníkálukú kó mọ ibi tó yẹ kó ti kíyè sára. Mo kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run, Prophet Niger, tí gbogbo èèyàn mọ̀ sí Prophet of all nations. Mo kí yín bàbá, ẹ kú ìjókòó.
Ẹ sí ọtọkùn.
Ẹ ṣeun sà, ẹ ṣeun. Ẹ kí àwọn ènìyàn, kí ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti ilé ìjọsìn tọ́lọ́run tí ń lò yín.
Mo kí gbogbo ènìyàn tẹ́ ń wò mí nílé lóko jákèjádò àgbáyé pé ẹ kú iṣẹ́ Olúwa o. Olúwa náà túbọ̀ máa ṣagbára ẹnìkankan wá dé ọ̀tun o.
Àmín.
Ẹ ṣé.
Àmín, ẹ ṣeun.
Orúkọ tèmi ní Prophet Lefi Olúwayọ̀mí Àyàdì, aka Naja, Prophet of all nations.
Ẹ ṣeun sà. Gẹ́gẹ́ bí wòlíì, ǹjẹ́ wàá ní àwọn àsọtẹ́lẹ̀ tí Ọlọ́run bá yín sọ? Lóòótọ́ a ti lo first quarter ọdún yìí tán, ìyẹn oṣù 3 àkọ́kọ́ ó ti tán báyìí, òmíì ló tún kù. Ṣé láwọn iṣẹ́ kan tọ́lọ́run rán yín sáwọn èèyàn tàbáwùjọ tàbí ìlú tàbí àwọn ọ̀tọ̀kùlú?
Ẹ ṣé. Olúwa ti mú ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀, ó ti fi àsọtẹ́lẹ̀ púpọ̀ hàn fún mi ṣẹ̀ṣẹ̀ yàtọ̀ sí ọdún yìí tí a ti sọ. Mo rántí ìgbà tí Ọbásanjọ́ fẹ́ gun orí oyè, Olúwa mú mi sọ tẹ́lẹ̀ pé wọ́n dìbò wọn ò dìbò, Ọbásanjọ́ máa débẹ̀.
Pé wọ́n dìbò wọn dìbò, Ọbásanjọ́ máa débẹ̀.
Mo ló dẹ̀ máa lo 8 years yẹn á pé.
Ọdún 8.
8 yẹn ó dẹ̀ pé. Mo rí i pé àwọn àsọtẹ́lẹ̀ yẹn ó wá sí ìmúṣẹ. Lẹ́yìn yẹn, àwọn àsọtẹ́lẹ̀ míì ní Nàìjíríà bí nǹkan ṣe máa rí, mo tún sọ tẹ́lẹ̀ pé àwọn nǹkan kan ìmáa máa ṣẹlẹ̀ ní Nàìjíríà tó jẹ́ pé ó máa ní agbára.
Pé àwọn nǹkan sì ń bọ̀ àṣẹlẹ̀ Nàìjíríà báyìí lágbára ju gbogbo eléyìí tí a ṣe
tó máa lágbára rí tí a ti ń rí yìí o. Kẹ́ ẹ máa gba àdúrà gidigidi, ká máa gba àdúrà. Àdúrà yìí máa pọ̀. Tí àdúrà yìí ò bá pọ̀, ohun tó lè mú kí Nàìjíríà ó pín sí ipa mẹ́ta, ká ṣiṣẹ́ àdúrà lórí ẹ̀ gidigidi. Olúwa bá mi sọ̀rọ̀ ń pé there will be a bloodshed. Ìtẹ̀jẹ̀sílẹ̀ máa wà pé ṣùgbọ́n lẹ́yìn ìtàjẹ̀sílẹ̀ yẹn gbogbo nǹkan máa padà sípò. Wọ́n á béèrè pé Olúwa kí la fẹ́ ṣe ká lè fi káńtà àwọn kan yìí. Olúwa sọ pé àfi tá a bá gba àdúrà gidigidi, ká fàdúrà ran Nàìjíríà lọ́wọ́. Bí láì jẹ́ bẹ́ẹ̀ ó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn olódodo wọ́n máa yọ kúrò nínú ẹ̀. Olúwa dẹ̀ bá mi sọ̀rọ̀ pé ìlú Àbújá ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Àti wàhálà yìí bá máa dìde, ìlú Àbújá ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Lọ́nà kan sọ fún gbogbo àwọn olórí wa kí wọ́n fi ìmọ̀ sí kan kí wọ́n lè gbé Nàìjíríà yìí o. Kẹ́nikẹ́ni má sọ pé tara mi nìkan. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tí a expect kó máa ṣẹlẹ̀ o.
Kó má lọ ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀. Àdúrà ládẹ̀ ń gbà, àdúrà tá ń gbà yìí òun ló jẹ́ kí Nàìjíríà sì wà bó ṣe wà yìí, otherwise
Nàìjíríà ti pín.
Ò bá ti di wàhálà o.
Àwọn kan wá sọ pé bó bá pín yẹn gan ni á fẹ́ dáa jù. Wọ́n ní kankan bá wáyé kí náà porúkọ ẹ̀ láyé àwọn Awólọ́wọ̀, ó ní bá ṣe pín wa nígbà náà, South West wa ń bí, ìwọ̀ oòrùn gúúsù wa ń bí, wọ́n ní káwọn bí nǹkan ṣe ń lọ déédéé ní gbogbo ìgbà yẹn, pé tó bá rí bẹ́ẹ̀ pé ọkàn á dẹ̀ tún balẹ̀ o.
Mi ò ní parọ́ fún yín atọ́kùn, kò sí bá ṣe máa ṣe tó bá pẹ́ tó bá yá àì máa padà pín náà ni. Torí mo rí àrò mẹ́ta tí ìkan wá ní south, east, west, ìkan wá ní north, wọ́n dẹ̀ forí kanra báyìí láìpẹ́ sí mo dẹ̀ rí separation.
Pé Nàìjíríà sì máa
Ó yìí máa pín, mo ti rí lẹ́ẹ̀mẹ́ta message yẹn. A kàn ń gbàdúrà kọ́lọ̀ nǹkan sún síwájú ni, kò sí ìgbà tí ò ní come to pass.
Kò sígbà tí ò ní ṣẹlẹ̀.
Yes.
Kò sígbà tí ò ní ṣẹlẹ̀. Hey, ẹ tẹ̀síwájú bàbá.
Torí náà àmọye àsọtẹ́lẹ̀ tí a ti sọ fún àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n dẹ̀ ti jẹ́rìí sí agbára Ọlọ́run tó rí bẹ́ẹ̀ tó dẹ̀ ti ṣẹ bẹ́ẹ̀. Àwọn èèyàn púpọ̀ níbi tí a wà yìí tá a ti sọ tẹ́lẹ̀ fún pẹ̀lú àdúrà tó mi wà ní UK, Òmíì wà ní US, òmíì ní Canada, òmíì ní Ireland, all over the world, tó dẹ̀ jẹ́ pé wọ́n rí ògo Ọlọ́run. Ẹni tó wá ṣe pillar yìí, asọtẹ́lẹ̀ fún ni.
Àwọn pillar tó wà ní ìjọ yìí.
Bẹ́ẹ̀ ni, asọtẹ́lẹ̀ fún. Ó máa travel out, ó dẹ̀ travel out, ìyanu yẹn ṣẹlẹ̀ instantly. Ló fi padà wá pé gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ òun, àsọtẹ́lẹ̀ yìí ṣẹ, ló fi wá conduct pillar yìí tó ṣe. Mẹ́ni ohun púpọ̀ tí àwọn èèyàn ti ṣe sínú church yìí, àwọn tọ́lọ̀ ń ràn lọ́wọ́ ni. Ó ní máa kan, máa yẹn ọlọ́pàá ni, wọ́n dismiss ẹ̀ without reason for good 8 years.
Ọdún 8.
Bọ̀gbà tí ó débi tó ló asọtẹ́lẹ̀ nípa ẹ̀ pé wọ́n máa pè padà, wọ́n dẹ̀ pè padà sórí.
Lẹ́yìn ọdún 8.
Lẹ́yìn ọdún 8 wọ́n pè padà.
Àbò ńlá gbọ́ nínú ìròyìn lọ́dún díẹ̀ sẹ́yìn báyìí.
Tọ́lọ̀ ń ṣe ohun àrà. Ẹni tá ń sọ yìí now is now assistant commissioner of police, torí ògo Ọlọ́run láyé ẹ̀, tó jẹ́ pé òun àtayé àtọmọ wọn fògo fún Ọlọ́run. Ohun tọ́lọ́run ṣe tó ti mú ṣe. Àsọtẹ́lẹ̀, Olúwa ti mú wa sọ àsọtẹ́lẹ̀ púpọ̀. A ti sọ àsọtẹ́lẹ̀ fún ẹni tí ò lóyún, tí ò bímọ, tó jẹ́ pé ó padà di ọlọ́mọ, láàgá di ọlọ́mọ, aláàbíkú tó ti padà di alábíyè. Àsọtẹ́lẹ̀ ti pọ̀. Àmúyẹ lòmíì tó jẹ́ pé ó lọ du ipò òṣèlú. Irú ẹni tó wà lóńdó State yìí,
Lucky Orímisàn.
Lucky Ayédatiwa, Tá ti sọ tẹ́lẹ̀ fún wọn pé ó máa padà dé ibẹ̀ yẹn gẹ́gẹ́ bí gọ́fìnà.
Ó máa débẹ̀ bí gómìnà, gẹ́gẹ́ bí gómìnà.
Gómìnà. Ọlọ́run dẹ̀ ṣe tó ti wà lórí Ipò yẹn.
ipò báyìí.
So àsọtẹ́lẹ̀ pọ̀.
Ó dà, ààrẹ Nàìjíríà lọ́wọ́ báyìí, ààrẹ wa báyìí, Bọ́lá Ahmed Tinubu, nípò tí wọ́n wà yẹn, ṣé káwọn èèyàn sì máa fọkànbalẹ̀ pé ipò yẹn sì máa tu àwọn èèyàn lára gan-an ní Nàìjíríà, àbí kí ni tó yẹ káwọn gan mọ̀ lásìkò yìí?
Ọlọ́run kó gba Nàìjíríà, mo ti sọ ṣáájú o. A nídìí àdúrà.
Pé nǹkan ti rúnú.
Ohun kan ronú gan, àdúrà wa máa solid gan. Àti pé gẹ́gẹ́ bí mo ṣe rí, ẹnì yìí bá ṣe dáadáa, ṣùgbọ́n àwọn èèyàn kan ti dìde, wọ́n ti wọnú ìjọba yẹn, wọ́n fẹ́ máa pò wọn lọ́wọ́. Wọn ò fẹ́ jẹ́ kó rí ìjọba yẹn ṣe.
Pé Tinubu ìbá gbìyànjú.
Bá gbìyànjú, ṣùgbọ́n wọ́n ti ń yí, wọ́n ti ń da ìjọba yẹn mọ́ lọ́wọ́. Ó nídìí àdúrà àti gbàdúrà tó solid gan. Tó bá lè pé àwọn ikọ̀ àtàwọn ìríjú Ọlọ́run tó bá lè bá gbàdúrà, changes dẹ̀ máa wà o. Àdúrà ló lè ṣe o, mi ò ní parọ́ fún yín, torí Nàìjíríà ń yí ìgbì lọ́wọ́.
Ó fi sọ́tún fi sósì báyìí.
Ó fi sóòsì o.
Níbi tẹ́ ẹ bá dé yìí, ó jẹ́ kí n rántí pé láti bí ọdún díẹ̀ sẹ́yìn, olóyè Sunday Igboho wọ́n dìde lọ́sẹ̀ àní kí Yorùbá kó gbòmìnira, ìjìyà yìí pọ̀, ọ̀pọ̀ ni wọ́n ń pa sóko igbá kan àwo kan nígbà yẹn. Lásìkò yìí báyìí, lóòótọ́ wọ́n ti wà lókè òkun, ṣùgbọ́n wọ́n sì ń dúró pé sẹ́ àwọn ò ní sinmi lórí eléyìí. Ẹ sì ti sọ pé àsọtẹ́lẹ̀ pé bí Nàìjíríà fẹ́ mọ́ kọ̀, Nàìjíríà ó sì padà pẹ́ni Olúwa ló fi hàn yín bẹ́ẹ̀. Kí ló yẹ kí olóyè Sunday Igboho náà mọ̀ báyìí?
Ẹnìyẹn kò ní sinmi o. Ọlọ́run máa ó máa ṣe dé gógó kan, onígbà ó sì wà lórí ohun tó ń ṣiṣẹ́ lè yẹn, ó sì wà lórí ẹ̀, torí ó ń wá peace.
Olóyè Sunday Igboho ń wá peace.
Bẹ́ẹ̀, fún gbogbo ọmọ ilẹ̀ Oòduà, pé kí peace reign. Ó dẹ̀ ń ṣiṣẹ́ lọ lórí bẹ̀, kò má ẹ̀ kò kí ẹ̀ bí mo ṣe rí inú ẹ̀mí, kò kí ẹ̀ ohun tó bá wùn kó dé. Ó ti determine.
Pé akọni ni.
Yes, akọni ni.
Ó dà, ọ̀rọ̀ àwọn ọba aládé wa ní ilẹ̀ Yorùbá, nítorí nǹkan kan tí Olúwa fi hàn yín nípa wọn náà.
Àwọn yẹn náà kò sí wàhálà, mi ò rí mọ̀ọ́sí lórí wọn. Ọ̀tún tí mo mọ̀ ni pé ọba tó bá Ìbẹ̀rù Ọlọ́run, tó bá gbé ìbẹ̀rù Ọlọ́run kan iwájú ẹ̀, Ọlọ́run ò lòdì sí wọn.
Ọlọ́run lòdì sáwọn ọba wa.
Kò lòdì sí wọn, kò dẹ̀ bínú sí wọn. But irú Aláàfin of Ọ̀yọ́, at least ó ní ṣọ́ọ̀ṣì sí palace ẹ̀, ó dẹ̀ ń gbàdúrà. Ẹ̀hẹ́n, tó tradition ni gbogbo yẹn. Ẹlò ọkàn yìí lọ́lọ́run fẹ́ lò. Ẹlòmíín lè jẹ́ oyè ìbílẹ̀, ó lè ní Jésù lọ́kàn pé ẹnìkan dẹ̀ wà o tó ju gbogbo wa yìí lọ o, ká máa forí balẹ̀ fún o. But gẹ́gẹ́ bí ìṣe àti àṣà yẹn, ó lè máa ṣe yẹn. So Kò sí ohun tó bàdí bẹ̀.
Kò tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run.
wọn kéèyàn ti ní Ọlọ́run, Torí ọba tí ò bá ní Ọlọ́run, ó máa parun o.
Ó máa parun.
Á parun. Ẹ rántí ọba Hẹ́rọ̀dù tí ò ní Ọlọ́run nínú Bíbélì. Ìgbà tí tó kọjá yìí, Ọlọ́run lù pa. Ọlọ́run lù pa. Kò dẹ̀ sí ọba tó dàbí Ọlọ́run láyé tó lè fara ìwé ọdún wọn Ọlọ́run. Gbogbo ẹni ọba àti tìbílẹ̀ o àti tìgbàgbọ́ o, ká rẹra wa sílẹ̀ níwájú Ọlọ́run.
Ṣọba lè máa jà fẹ́sìn?
Ẹ́?
Ṣọba lè máa jà fún ẹ̀sìn pé ẹ̀sìn eléyìí nìkan lẹ gbọ́dọ̀ sí, Christian gbogbo yín gbọ́dọ̀ tàbí Mùsùlùmí nìkan ni àbí babaláwo nìkan ni?
Ọba tó bá ṣe yẹn, ó ṣẹ̀ṣẹ̀ Olódùmarè ni, kò lè ọba ò lè jà, kò gbọ́dọ̀ ṣe torí tí a bá wo ohun tí ó ṣẹlẹ̀ ní Nàìjíríà gẹ́gẹ́ bí constitution wa ń gbà yẹn náà pé freedom of worship, ó lé sí ẹ̀sìn tó wù ọ́.
Kí ló jẹ́ kẹ́ sọ tó wù ọ́.
A gbọ́dọ̀ sọ pé léyìí nìkan. Bí mo ṣe wà yìí, mi ò gbọ́dọ̀ sọ pé Christian nìkan lọ́lọ́run wà. Mi ò gbọ́dọ̀ engage, onígbàgbọ́ gidi kò gbọ́dọ̀ engage ẹ̀sìn kankan, kò gbọ́dọ̀ contradict ẹni ẹ̀sìn, torí àwọn Muslim náà, Ọlọ́run ni wọ́n ń pè. Christian náà, Ọlọ́run ni wọ́n ń pè. Ọlọ́run kan náà ni. Bí ẹbọn tí Paul kọ ní Kọ̀rìtì, ó ní àwa ní ilé kan lọ́run, ilé ayérayé tí a kò fọwọ́ kọ́. Ilé kan yẹn ni gbogbo wa máa lọ, àti Christian o àti Muslim o. Tó o bá ti ṣe ìfẹ́ Ọlọ́run, o máa lọ sí ìjọba ọ̀run direct. Bọ̀ pé òṣèfọ́ Ọlọ́run, o ní ẹ̀sìn kan wà láyé, ẹ̀sìn kan ló fẹ́ gbani, kì í ṣẹ̀sìn ló fẹ́ gbani.
Ẹ̀sìn kan ló máa gbá ní.
Kì í ṣẹ̀sìn o.
Kí wà ní?
Ìwà wa àti ìṣe wa níwájú Jésù Olúwa.
Ìwà àti ṣe wá.
Bẹ́ẹ̀ ni, ká dẹ̀ sin Ọlọ́run, ká mọ Ọlọ́run nínú ayé wa, ká mọ Jésù, ká mọ ẹni tó ń ṣe, ká bẹ̀rù Ọlọ́run tó dá wa, ó tán.
Ó dà, tá a bá dọ́jà lónìí, nǹkan ò ṣeé rà mọ́. Ṣé ká sì máa ní lọ́kàn pé gbogbo nǹkan sì ń bọ̀ á lẹ́sìn padà, tẹ́ka máa dán báyìí, ó wà pọ̀ bíi?
Lágbára Ọlọ́run, ìyẹn máa ṣe é ṣe.
Tó máa ṣe é ṣe.
Ó máa ṣe é ṣe. Olúwa ti sọ pé Bẹ́ẹ̀ ni, pé ìjì yìí sì máa rí kọjá, nǹkan kan sì máa padà.
Olúwa fi hàn bẹ́ẹ̀.
Ẹnìkan sì ń bọ̀ wá ní Nàìjíríà tó lọ́wọ́ ti mú mi sàsọtẹ́lẹ̀ pé a very young man, wọ́n kàn máa wò ó ni pé ẹja tẹ̀gbélé yìí síbẹ̀ gbà tá ti ṣe wàhálà ti sún wa, tó máa wá padà tó Nàìjíríà yìí. Kì í ṣàgbàlagbà, kì í ṣarúgbó, kò lè ju 40, 50.
Kò lè ju
Ẹni tí mò ń wò yìí tó máa wá padà sohun gbogbo.
Ṣé lẹ́yìn tí Tinubu yìí ni àbí báwo?
Ẹ̀yìn eléyìí náà ni o. Ìjọba eléyìí sì máa kọjá lọ, mi ò ní parọ́ fún ẹ.
Ọdún 8 yẹn ó pé.
Ó ṣeé ṣe, Ọlọ́run.
Ọlọ́run tí fìyẹn hàn yín, ṣùgbọ́n mẹ́rin lẹ́sìn mọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ o.
Ó dáa, ó dáa.
Tó bá tẹ̀ máa ṣe é ṣe ní ọdún 4 tó kù yẹn, ibi tí mo ti sọ̀rọ̀ wálẹ̀ kan nìyẹn pé mo ń ríwo wàhálà o. Wàhálà yẹn ò ní ṣe é kó, alágbára. Alágbára, àdúrà ni o. Àdúrà ni.
Ó dáa. Ẹ ǹjẹ́ lásọtẹ́lẹ̀ fún ìpínlẹ̀ Èkó ń bí? Èkó arómisá lẹ̀gbẹlẹ̀gbẹ, ibi tèrè mẹ́ta ti kìlọ̀ wá.
Ó dáa, Èkó náà máa dáa, ó ì máa padà dáa, ṣùgbọ́n síbẹ̀ náà ká bá àwọn olórí wa sọ̀rọ̀ tó ń bá lè ronú. Àwọn nǹkan kan wà tó yẹ kó ti jẹyọ lẹ́kọ̀ọ́ yìí tó jẹ́ pé káwọn Lagos State máa jẹ àǹfààní ẹ̀, bọ̀tí nípa pé àlóòótọ́, Òun ló ń dààmú wa lọ́wọ́.
Pé kò sóòótọ́.
Kò sóòótọ́. Tóòtọ́ bá wà, àwọn kan kan wà tó jẹ́ pé a máa jẹ àǹfààní ẹ̀ lẹ́kọ̀ọ́ yìí, tó jẹ́ pé ọkàn gbogbo èèyàn máa balẹ̀, àti mẹ̀kúnnù àti olówó, gbogbo èèyàn tó máa bẹ̀ sí gbádùn. Ó sì ní àlùmọ́nì kan tó lówà ti mú mi rí tí wọ́n ìmọ̀ tó ì máa hù jáde lẹ́kọ̀ọ́ yìí. Mi ò mọ̀ bẹ́ẹ̀, ó máa hù jáde tó jẹ́ pé tó máa mú billions upon billions naira jáde, tó jẹ́ pé Owó rẹpẹtẹ.
owó rẹpẹtẹ.
Ṣùgbọ́n gbàtí wọ́n bá tún débẹ̀, àwọn náà ni wọ́n tún máa ṣíà ẹ̀ fún ara wọn, tó dẹ̀ máa hù, tó jẹ́ pé àwọn èèyàn máa jẹ títí di ọjọ́ ògbó ògbó, tí àwọn generation generation máa jẹ ni. But àwọn kan náà ló tún máa grab ẹ̀ àti ò bá ti sóòótọ́.
Tí ò bá ti sóòótọ́.
Wọ́n jẹ́ pé òótọ́ wà ní, Èkó kò bá ní problem, torí Èkó, a bá ń dárúkọ Nàìjíríà kan, Èkó kan.
Èkó kan ni.
Ṣe jẹ́ nìyẹn.
Ó dà, àwọn tó wà lókè òkun, mi mọ̀ bóyá ẹ ní àsọtẹ́lẹ̀ kankan fún wọn náà. Tí ò bá sí, kò sí wàhálà, ṣùgbọ́n bá wà, bóyá fún àwọn tó wà lamẹ́ríkà, bóyá UK.
Mo ti rí message sí àwọn tó wà ní US yẹn tẹ́lẹ̀ pé ọba ẹnìkan máa dìde o. Gbàtẹ́nìyẹn bá dìde, ó máa dìde ogun pé àwọn ọmọ Nàìjíríà bí àwọn ọmọ Áfíríkà tí wọn ò bá ti kíní, kó máa dá wọn padà. Ṣùgbọ́n wàhálà máa ṣẹlẹ̀ bìtú òun àti àwọn tó jọ ń ṣèjọba, tó máa fún wọn ní Amẹ́ríkà.
Ìyẹn l'Amẹ́ríkà yẹn? Ìyẹn Donald Trump.
Bẹ́ẹ̀ ni, tó máa sọ pé no, àwọn people yìí ti wà pẹ̀lú wa, ó ti pẹ́, kí ló dé tẹ́ fẹ́ ní a fẹ́ lé wọn lọ?
Lé wọn lọ.
Argument máa wà lórí ẹ̀, but mo ti sọ àsọtẹ́lẹ̀ lórí ẹ̀ síbẹ̀ kọ́ máa gbàdúrà. Tó bá dẹ̀ ń gbàdúrà, Olúwa sọ fún mi pé òun máa gbẹ́sẹ̀ lé, ogun yẹn máa ṣẹ́.
Ó máa ṣẹ́.
Á ṣẹ́.
Wọn lè lé àwọn èèyàn wa wálé.
Wọn ní lè lé wọn. Wọn ní lè lé wọn.
Ó dà, ah, ẹ ṣeun, ẹ ṣeun. Ǹjẹ́ ní àsọtẹ́lẹ̀ kankan fún bóyá àwọn ìránṣẹ́ Ọlọ́run àtijọ́ Ọlọ́run lápapọ̀?
Ṣé ní Nàìjíríà bí
Ní Nàìjíríà àti lókè òkun náà, ṣùgbọ́n ní Nàìjíríà lákọ̀ọ́kọ́.
Ní Nàìjíríà, ọ̀pọ̀ ìjọ ní Nàìjíríà ló yìí máa ní problem. Yes, ìdí ni wípé ohun tí ọ̀pọ̀ fi pilẹ̀ṣẹ̀ ìjọ yẹn kì í ṣe òótọ́, kì í ṣe ẹ̀mí Ọlọ́run. Wọ́n ti lo agbára ayé tí wọ́n fi ní ìjọ mọ́lẹ̀, tí èèyàn ya bílíọ̀n bílíọ̀n. Ìgbà tó bá máa ṣẹlẹ̀, mo rí pé things fall apart, àwọn èèyàn oríṣiríṣi, àṣírí bẹ̀ sí ń tú. Àmọye ìjọ míì àtàwọn pásọ̀ míì tí wọ́n ti lo ẹ̀mí èèyàn, tí wọ́n ti rin nǹkan mọ́lẹ̀. Ṣùgbọ́n àwọn tó máa dúró máa dúró, tó jẹ́ pé wọ́n dúró lórí òótọ́, wọ́n máa dúró o. Ẹ máa gbọ́ ìṣẹ̀lẹ̀ níbi púpọ̀.
Pé àwọn ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀.
Á ṣẹlẹ̀.
Àwọn òròyìn náà sì gbé.
Ẹ máa rí ìran wò tó máa ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀ṣì míì báyìí, tó jẹ́ pé ọmọ ìjọ ló máa tó àṣírí ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú pásítọ̀, nǹkan báyìí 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 náà pásítọ̀ ń ṣe. Ẹ sáà rántí ohun tó ṣẹlẹ̀ ní ìlú Àjá, ní Wonder City. Mẹ́ni ẹ̀ sì wà tó burú jù yẹn lọ tó máa tún ṣẹlẹ̀. Àfẹ́dógún, àfẹ́dọ́gbọ̀n, ká fi ìrú àti ìmọ̀ tí ò ṣe tọlọ́hun kó èèyàn jọ. Ọ̀pọ̀ ìjọ ló dẹ̀ ń lo ní àwọn pásítọ̀ yẹn tí wọ́n lo ìràwọ̀ ọmọ ìjọ, tó jẹ́ pé ọjọ́ tí wọ́n bá ti rí àṣírí yẹn, wọ́n á ní pé yéè, mi ò ní lọ sí ìjọ yìí mọ́, ibi tí wọ́n ti ń lo ògo mi. Ayé ò ní lo ògo wa lórúkọ Jésù.
Àmín. Àmín, àmín. Ah, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ fún àwọn èèyàn ní àmọ̀ràn lásìkò yìí, kẹ́ ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, orúkọ ìjọ àti nọ́mbà.
Orúkọ mi ni Léfì Olúwayọ̀mí ọmọ Àyàdì, aka Naija Prophet of all Nations. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn tó ń wò wá nílé lóko jákèjádò àgbáyé. Orúkọ ìjọ mi ni Episcopal Cherubim and Seraphim Church of Zion, Orí òkè Ìràpadà ní nọ́mbà 36 òpópó-ọ̀nà Okùn Ọwá, off Tolu Road, ní ìlú Ajégúnlẹ̀, TMJ. Ìmọ̀ràn mi sí gbogbo èèyàn ni pé ẹ jẹ́ ká mọ Ọlọ́run o. Ẹ jẹ́ ká sin Ọlọ́run lákòókò tí a wà yìí. Ọjọ́ ọlọ́jọ́ lè dé at any time. Kò sẹ́ni tó mọ ìgbà àti àkókò. Ẹlòmíín ló dìgbà tóun bá di àgbà kóun tó wá sin Jésù. Tọ́lọ́jọ́ bá ló ti yá ńkọ́, kí ló fẹ́ ṣe?
Tó o padà dàgbà.
Ẹ jẹ́ ká ronú, ká gbàgbé lèbó, ká máa tọ̀ Jésù lẹ́yìn. Ẹ mọ̀, àwọn ènìyàn, mo fẹ́ sọ àṣírí kan fún wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kọ́, gbogbo èèyàn tó ń pè mí ní Olúwa kọ́ ni yóò jogún ìjọba ọ̀run.
ni yóò jogún
Irọ́ ni. Ẹlòmíì, Jésù ní wọ́n fi ẹnu wọn súnmọ́ mi, ó ní ṣùgbọ́n ọkàn wọn ṣe kí ni? Ó jìnnà sí èmi Olúwa. Ẹ má jẹ́ ká fẹ́nu máa pè é, ká máa sìn ín lẹ́mí àtòótọ́. Ó nítorí irú wa gan-an ni bàbá fẹ́ kó máa sin òun. Ẹ mọ̀ pé ẹ̀sìn ti pọ̀ jákèjádò àgbáyé.
Ó pọ̀, ó pọ̀.
Ó pọ̀ káàkiri. Ṣùgbọ́n àwọn tó ń sin Ọlọ́run lẹ́ẹ̀mọ́ àtòótọ́, wọ́n mọ̀ pé wọ́n ń sìn o. Mi ò fẹ́ kó jẹ́ pé kó jẹ́ church doer, báwo náà ṣe ń pè é, ẹ̀ kí nǹkan lọ sí làdúrà ni láì ṣe ìfẹ́ Ọlọ́run, mo kí nǹkan lọ wò wọ́n bẹ̀. No, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọba ọ̀run o. Wàá pa òfin Ọlọ́run mọ́, wàá yọ̀ǹda ayé rẹ fún Ọlọ́run. Ẹ̀sìn pọ̀ láyé, ìjọ pọ̀ láyé tí wọ́n kàn forúkọ Jésù wọ́n tó fi ń ṣe camouflage, tó jẹ́ pé nǹkan míì ni ó wà lábẹ́ pẹpẹ tí wọ́n ń yí mọ́, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So èmi ni ti Paul, èmi ni ti Apollo. Tá Apollo bá ń gbìn, tí Paul bá ń bomirin, tọ́lọ́run ò bá ràn wọ́ wá látọ̀run, asán ni o.
Asán ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Torí bẹ́ẹ̀, mo gba gbogbo èèyàn ní ìmọ̀ràn àti gbogbo ìjọ káàkiri gbogbo àbáláyé, ẹ jẹ́ á ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ má jẹ́ ká máa lo orúkọ ìjọ. Orúkọ ìjọ mi ni sósòsò, ìjọ mi leléyìí, ìjọ mi dáa, máa wá, máa lọ sí ìjọ kan ò dáa. Ìwọ kọ́ ló fẹ́ judge. Òpin ti súnmọ́ etílé o. Àkókò yìí jẹ́ àkókò tá a máa sá àsálà fún ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé gbogbo tá a kọ sínú Bíbélì ló ti ṣẹ tán o. Jésù sọ fún àwọn ọmọlẹ́yìn, ó ní kò sẹ́ni tó mọ ìgbà àti àkókò.
Bẹ́ẹ̀ni.
Ó ní ṣùgbọ́n ní bàbá mi máa dé bí olè lóru. Ó ní ṣùgbọ́n fún àpẹẹrẹ wíwá yìí kẹ́ lè mọ̀ pé orílẹ̀-èdè sí orílẹ̀-èdè, ilẹ̀ ọba sí ilẹ̀ ọba, ìyàn àti àjàkálẹ̀ àrùn, gbogbo ẹ̀ ló ti bẹ̀ sí ṣẹlẹ̀ láyé. Àbí ẹ̀rí pé ogun jà káàkiri ní gbogbo àgbáyé?
Bẹ́ẹ̀ni.
So ó yẹ ká ti mọ̀ pé ìgbà àti wá Olúwa wa ti súnmọ́ etílé. Torí ìdí èyí, ìmọ̀ràn mi sí gbogbo èèyàn ni pé ká mọ Ọlọ́run, ká sin Ọlọ́run. Kó má sí pé o mọ Ọlọ́run lánàá, gbà tó di àṣálẹ́ ẹ o ò mọ Ọlọ́run mọ́, wàá jìyà ní ìjọba ọ̀run o, ò lè débẹ̀. Ẹjá tó sóra wa sí ọ̀run, ká má tó sí ayé yìí, torí ó máa parẹ́ sínú ayé. Oníwàásù ní asán nínú asán, òmúlẹ̀ mòfo. A kò mú ohunkóhun wá sáyé, bẹ́ẹ̀ náà kò ní mú ohunkóhun padà lọ. Àyàfi ìwà àti ìṣe wa ká fi bá Ọlọ́run rìn, ká bá lè jogún ìyè ráyéráyé.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wá pe nọ́mbà yín torí ẹlòmíì fẹ́ bá yín sọ̀rọ̀, ẹlòmíì á fẹ́ pè yín, pàápàá tó bá tún jẹ́ nọ́mbà tó ní WhatsApp, torí àwọn tó wà lókè òkun.
òun náà Nọ́mbà mi ni 08075379487.
Ó dà, ẹ ṣeun o. Ẹ bá a dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Prophet Lefi Olúwayọ̀mí Ayàdì, aka Naija, Prophet of all nations.
Ẹ ṣeun o, Prophet Niger, Prophet of all nations, fún àsìkò tí ẹ lò tẹ fún wa láti sọ àsọtẹ́lẹ̀ eléyìí tí ẹlólúwa fi hàn yín, àmọ̀rírì. Ẹ ṣeun o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, bẹ́ẹ̀ ṣe ń wò wá ní gbogbo ìgbà àti ìgbà gbogbo, torí pé mo máa ń sọ kinní kan pé ẹ̀yin lèèyàn wa, àwa lèèyàn yín.
Téèyàn ò bá jẹ́ tẹni kì í wo ìkànnì ẹni. Ìfẹ́ wa lẹni tẹ́ fi ń wo ìkànnì yìí o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí àyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.